الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين وتابعيهم وسلم تسليما كثيرا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فأيها المؤمنون، الزهد هو إعراض عن الشيء وتركه واحتقاره والترفع عنه لحقارته ودنو قيمته. والزهد يا رعاك الله في الدنيا هو ترك التعلق بها لحقارتها وخستها ولحاجة العاقل إلى الانشغال بالآخرة عنها. Lẹ́yìn bàtà dúpẹ́ fún Ọlọ́run Ọba, tàwa ìkẹ́ atọrọ ìkẹ́ atọrọ ọgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwa ìṣọ́ Ọlọ́run Ọba kúrò níbi aburú iṣẹ́ ọwọ́ wa àti aburú ọkàn wa. A sì gbàgbọ́ wípé ẹni tí Ọlọ́run bá fọ̀nà mọ̀, òun lẹni tó mọ̀nà. Ẹni tí Ọlọ́run Ọba Allah bá ti kádàrá ṣìnà mọ́, kò sí ẹni kankan tó lè fi ọ̀nà mọ́. A jẹ́rìí pé Ọlọ́run Ọba Allah ọ̀kan ṣoṣo ni o, òun nìkan náà sì ni ìjọsìn tọ́ sí. A jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run Ọba ni, òjíṣẹ́ Ọlọ́run Ọba sì ni. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé Ànábì, àtàwọn sàhábà Ànábì, àtàwọn tí wọ́n ní ìlànà tí Ànábì gbé kalẹ̀ tó fi lọ́jọ́ ọgbẹ́ndẹ̀ al-qiyama. Ẹ̀yà orúsí Ọlọ́run, bá ṣe máa ń sọ fún wọn lọ́sọ̀ọ̀sẹ̀ pé ká páyà Ọlọ́run Ọba, ká ṣọ́ ìwọ̀ Ọlọ́run Ọba, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba níbi tó ní ká tẹ̀lé òun, ká tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba níbi àwọn nǹkan tó ní ká jìnnà sí. Tá bá ṣe léyìí, á gbádùn ayé, á rí ọ̀nà Ọlọ́run Ọba láyé àti lal-qiyama. Ẹ̀yà orúsí Ọlọ́run, ẹ̀rí az-zuhud, ìmọ̀ aráyé sá, òun náà ni ká gúnrí kúrò níbi nǹkan, àbí ká pa nǹkan tì, torí pé àbí ká fojú kéré nǹkan pé nǹkan yẹn ò jẹ́ nǹkan kan, nítorí pé nǹkan yẹn kò jẹ́ nǹkan kan lóòótọ́ náà ni. Torí pé nǹkan ní ká ṣe zúdù kúrò ńbẹ̀, torí pé nǹkan yẹn ò jẹ́ nǹkan náà la fi ká ṣe zúdù kúrò ńbẹ̀. Àwọn afọwọ́ ṣàlàyé, wọ́n ní az-zuhdu fi dunya, ẹni kárí ayé gangan sá, wọ́n náà ní pé kí ni o, huwa tarku ta'alluqi biha, wípé ká fi, ká mú ayé, ká mú kó lọ́kàn wa, ká má ṣe kí ni, ká má ní ta'alluqu ma, ká má so ma, li haqaratiha, torí pé kí ni o, ayé yóò jẹ́ nǹkan kan, wa khissatiha, àti pé kò ní kíma, kò ní nǹkan kan tó kò wọ́n nǹkan kan báyìí, ó fẹ́lẹ́, ó fúyẹ́. Àwọn ni wa li hajati al-aqili ila inshighali bil akhirah minha anha, wípé ẹni tó bá sì lọ́pọlọ, tó wo ayé yìí, tó wo owó tí ń bẹnu ayé yìí, yóò mọ̀ yí pé in tí ń bẹ lẹ́yìn ayé gangan ló yẹ kéèyàn pàtàkì ju tí ń bẹ ju ayé yìí gan lọ fúnra rẹ̀. Ìyẹn sí Ọlọ́run, Al-Imam Ibn Qayyim, wọ́n sọ fún wa, wọ́n ní Al-Qur'an tí Ọlọ́run bá sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ní gbogbo ìgbà lóníran àwọn àyà ni ó máa tì wá nílọ̀, ni ó máa sọ fún wa nípa pé ayé yóò jẹ́ nǹkan kan, yóò jẹ́ káyé kó máa dàbí nǹkan tí ò ní túmọ̀ lójú wa. Àyà pọ̀ bẹ́ẹ̀ tó lọ bẹ́ẹ̀. Tó bá wọ́n sọ bẹ́ẹ̀ fún wa o, Al-Qur'an mi wá tọ́ka wa sí pé ẹ má jẹ́ káyé jẹ́ pàtàkì tí ń bẹ lẹ́mìí, al-qiyama ní kẹ́ máa rò. Ayé yìí ó lè lóríṣiríṣi nǹkan, ó lè ládùn, ó lè láwọn nǹkan tí ó máa ṣojú lóyìn, àmọ́ kò ìṣe nǹkan tí ó pẹ́. Àmọ́ al-qiyama yẹn, òun láàmọ́ wà lọ́tàmọ́ lọ bẹ́ lọ gbére. Ilé méjì sí ni, ilé dáadáa àti ilé àìdáa. Èyí tó wá dábẹ̀ ní ká máa wá ṣe kí ni, ká máa ṣiṣẹ́ tọ̀. Allah azza wa jalla sọ fún wa pé bal tu'thiruna al-hayata ad-dunya wal akhiratu khayrun wa abqa. Allah bá ní bal tu'thiruna al-hayata ad-dunya, ẹ̀yin ọmọ ènìyàn sí ní ayé ilé pàtàkì, ayé ló mú lẹ́mìí yìí, wal akhiratu khayrun wa abqa. Àmọ́ al-qiyama, ìjọ kẹyìn, khayrun, olóore fún yóò, wa abqa, yóò sì pẹ́. Torí pé àdúnìyà ibi kan tó yẹ pé a wà ń bẹ̀ tátù padà kúrò ń bẹ̀ ni. Al-akhirah tó bá ti débẹ̀ báyìí, kò sí pé nìkan kúrò mẹ́ nínú kéèyàn wà ní tí yóò ti máa gbádùn lọ gbére, àbíkó mọ̀ wá tí ó ti máa jìyà lọ gbére. Òun kan wá ní kí ni o, al-akhiratu pé khayrun wa abqa, òun ló wá dáa jù ká ṣe tààfíìr, kó jẹ́ ká mú lọ́kùnkúndùn ju ayé yìí kan lọ. Allah bá tún sọ nú àyà mi, Allah ní turiduna arda dunya wallahu yuridul akhirah. Allah bá ní à ẹ̀yin ọmọ ènìyàn, ayé yìí ẹ̀yin ọmọ lé káàkiri, àmọ́ Ọlọ́run ọba in tó fẹ́ fún wa al-akhirah ọ̀gá Ọlọ́run ní lọ́rọ̀ ti wa. Iṣẹ́ tá a ṣe láyé tá fi lálẹ́ kìyàmọ̀ olóṣì kókó lọ́rọ̀ ti wa. Ẹ̀yin rọ́ṣẹ́ Ọlọ́run, àwọn afáwa ṣàlàyé, àwọn tú az-zuhud fún wa. Al-Imam Ibn Taymiyyah rahimahullah, wọ́n ní az-zuhud tarku ma la yanfa'u fil akhirah. Ìdọ́pẹ̀ ní zuhudu pé káyìn kéèyàn láyé sá, ìtumọ̀ rẹ̀ gẹ́gẹ́ ni pé in tí ò bá ti ní ṣe wá láǹfààní lọ́jọ́ al-qiyama, ká jìnà sí. Bóyá nǹkan yẹn tọ́ àbí ò tọ́, tó bá ti mọ̀ pé nǹkan yìí àǹfààní òun fẹ́ jẹ́ mẹ́ta al-qiyama gan kò sí, kò ní ìnídìí ẹ̀. Nípa ní zuhudu náà nìyẹn. Gbogbo tó bá ti jẹ́ pé kò ní ṣe wá láǹfààní al-qiyama, ká ṣe kíni, ká pàtì, ká jìnà sí. Al-Imam Ibn Qayyim, àwọn ní az-zuhud, wọ́n ní safarul qalbi min watani dunya, ó ní pé kí a mú ọkàn wa rìnrìn àjò kúrò níbi orílẹ̀-èdè ayé, kí wọ́n ní ká mú lọ wa akhdhuhu fi manzilil akhirah, ká wá mú lọ sí kíni o, ká mú lọ sí ilé kan tó jẹ́ kíni o, tó jẹ́ ilé ìjọ kẹyìn. Tó túmọ̀ sí ni pé ká mú ọkàn wa báyìí, ká gbé kúrò ní kó máa rò tó bá rò kò máyé, ká mú wá mú lọ sí kó jẹ́ pé tọ̀ àmàdárí ọkàn wa lọ sí kíni o, jẹ́ ògbìn al-qiyama. Àwọn ni al-Imam Ahmad, àwọn ni az-zuhud ala thalathati awjuhin, wọ́n ní az-zuhudu ó pín sọ́nà mẹ́ta. Al-Imam Ahmad wọ́n ní ojúgbọ́nà mẹ́ta kan ní zuhudu wà ní kí ara yé sá, ojúgbọ́nà mẹ́ta kan ní. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní pé kí ni tarkul haram, in tọ́lọ́wọ́ bá ṣe léèwọ̀ fún wa kápátì, pé gbogbo eléyìí Ọlọ́run bò fẹ́lẹ̀, Ọlọ́run bò fẹ́lẹ̀, Ọlọ́run bò fẹ́lẹ̀, ká ṣe kí ni, kápátì. Wathani tarkul fudul min al-halal, ṣe láwọn nǹkan tí ò ní ìtumọ̀ kankan, ó lè jẹ́ halal lóòótọ́ o, àmọ́ kò láǹfààní kankan tafẹ́ rí ń bẹ̀, tí ó sábà ní kankan tafẹ́ rí ń bẹ̀, ọ̀nà pẹ̀ ní fudul, pé kò láǹfààní kankan, a bá ṣe kò sí ládá, kò sẹ́ṣẹ̀ kankan, kò láǹfààní kankan bẹ̀, ká ṣe kí ni, kápátì. Wathalith tarku ma yashghalu anillah, ìpè ẹlẹ́ẹ̀kẹta, Imam Ahmad ní pé ẹlẹ́ẹ̀kẹta ìzúdù náà ní gẹ́gẹ́ ni o, gbogbo nǹkan tí ó bá máa jẹ́ ká máa, tí ó bá ń jẹ́ ká máa rántí Ọlọ́run ọba, ká máa ṣe kíni, ká máa ṣe. Gbogbo nǹkan tó bá jẹ́ pé tọ̀ tábà ti sẹ́ gbogbo ilé nǹkan yìí o, yóò máa gbà wá lágbé Ọlọ́run ọba Allah azza wa jal, ká ṣe kíni o, ká ṣe ká pàtì. Ó wá tó wa nínú àpèjúwe lára Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábí annabi radiyallahu anhum ajma'in, nítorí pé tàbá fẹ́ mọ̀ pé kíyàn ráyé sá, kíyàn pàtàkì alkiyama ju ayé yìí lọ, kò síbi tá a ti lè rí tayọ ọ̀dọ̀ annabi sallallahu alaihi wasallam àtàwọn ọmọlẹ́yìn annabi tó jẹ́ àwọn sọ̀hábà annabi radiyallahu anhum. Torí pé Ìgbésí ayé wọn àti gbogbo nǹkan tí wọ́n lò, ẹ mọ̀ pé àwọn eléyìí ò ṣiṣẹ́ ayé láwọn àṣẹ torí ayé lásán. Ẹ mọ̀ pé àwọn eléyìí wọ́n ṣiṣẹ́ torí pé káwọn kan lè bá fún wọn ní nǹkan láyé, pé bóyá torí owó àbí torí nǹkan kan. Ẹ mọ̀ pé àwọn wọ̀nyí in tí ń bẹ láti kìí àmọ̀ yẹn ló mú lẹ́mìí wọn. Ẹjá fún yín lápèjúwe. Abubakar Siddiq radiyallahu anhu, Ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé owó kankan ò wúlò fóun tó jẹ́ pé nínú owó àwọn mùsùlùmí tó jẹ́ pé tó wọ́n lè san padà àfi bí owó Abubakar Siddiq radiyallahu anhu. Abubakar Siddiq tó jẹ́ pé gbogbo owó rẹ̀ ó ná tanyanya tí òkun kankan sọ́dọ̀ ọ̀rọ̀ ní sójú ọ̀nà Allah subhanahu wa ta'ala. Bàtà fẹ́ lọ sí ogun Khandak, táwọn àtànàbí ní pé yá pé oníkálukú mọ̀ dá nǹkan jọ, táwọn oníkálukú ń gbin tó níwá, Umar ibn Khattab dá nǹkan tí ẹ̀ sí méjì, Abubakar kó gbogbo ẹ̀ wá, gbogbo tó ní láyé lọ́run. Ànábì ọbẹ̀ lọ́wọ́ rẹ̀ pé, ah, Abubakar Siddiq, madha tarakta li ahlika ya Abubakar? Kí ló fi kalẹ̀ fáwọn aráalé Abubakar? Ah, Ànábì ó ní taraktu Allaha wa rasula, mo fi Ọlọ́run bá tànábì lẹ̀ fún wa. Ànábì lọ Umar sọ pé kí ló fi kalẹ̀? Ó ní òun dá tí òun sí méjì. Èèyàn mélòó ni wà láwẹ́dọ̀ pé káti ẹ̀ kí ta ní o, ká dá sí méjì o, káfí lè ṣe sára. Ẹ̀mí ẹlòmí ò tiẹ̀ gbé. Kódà ẹ̀mí ẹlòmí gbé 1%. Yóò ẹlò kó bóyá fẹ́ gé ọrùn rẹ̀ lọ́bàá yìí ni. Àbáwọn tó jẹ́ pé wọ́n ń lọ lé ọmọ yìí pé ibi táwọn ń lọ yìí o, ẹ̀mí àwọn fẹ́ lọ tán síbẹ̀ ni, wọ́n sì bẹ̀rù, wọ́n bẹ̀rù kankan rárá. Àbáwọn tó jẹ́ pé wọ́n lójú ogun, ojú ogun gbóná tó jẹ́ pé wọ́n ẹlòmí ò ti rántí, kò rántí ìyá, kò rántí bàbá, kò rántí ọmọ rẹ̀ mọ́. Ní tí ń rò ní pé sí nǹkan sáà Nàbí sallallahu alaihi wasallam, ṣé sí yóò sáà ní bàjẹ́? Kìí ṣe kó bóyá àwọn yóò rí àǹfààní àti rí gbogbo mùdùmúdù ayé, àwọn náà ní olówó ń bẹ́nu wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó sì jẹ́ pé bóyá tí ò sí ẹ̀ lówó kan tẹ́ pé ó ráǹfà àforíṣìṣì kan lọ́nú ayé tó ní rárá sẹ́ ẹ̀sìn lèmi mú. Èèyàn rúṣẹ́ Ọlọ́run, nítorí pé àwọn ti gbọ́ yé wípé ilé ayé yìí o, ilé ayé tó jẹ́ pé yẹn ó lò tí yẹn ó filẹ̀ ni. Àwọn ti gbọ́ yé pé alìkìyàmà o, ìbẹ̀lẹ̀ yóò mọ̀ wà tíyàn ní kú mọ́, tẹ́ pé ìbẹ̀lẹ̀ yóò mọ̀ lọ gbére. Àwọn sì ti gbọ́ yé pé ẹni tó bá ṣe dáadáa láyé yóò rí dáadáa lálìkìyàmà. Ẹni tó bá pa gbogbo, ẹni tó bá ráyé sá, Ọlọ́run bó ṣe kí ni, Ọlọ́run bó fi tó dáa jù bẹ́ẹ̀ rọ́pò fún lọ́jọ́ ìgbìnà alìkìyàmà. Àwọn ti gbọ́ yé bẹ́ẹ̀. Àwọn ti gbọ́ yé pé ayé yìí o, tá a bá ti lọ débì kan, á kó ń bẹ́ẹ̀, á tún padà bọ́ síbòmíì. Torí rẹ̀ ló fi rí pé àwọn ní àwọn gẹ́gẹ́ bí pé bóyá bígbà tá bá rìnrìn àjò, akànwó pé tọ̀ à ń lọ, àwa débì kan, ó fẹ́ sinmi díẹ̀, àwa ṣe àwa dómi gbòógì, nígbà tó sì ti yá àti dé apẹ̀lẹ̀ mẹ́rin àtúngbàbẹ̀ lọ. Báwọn ṣe ráyé nìyẹn, wọ́n ní báwa ṣe rí. Mo wá fẹ́ ká rántí hadith kan látọ̀dọ̀ sàábẹ́ àgbà ń pè ní Sa'ad ibn Sahal as-Sa'idi radiyallahu anhuma. Wọ́n bá Nabi sallallahu alaihi wasallam njọ́ kan, wọ́n sọ fún Nabi pé ara ó ní ọkùnrin kan wá bá Nabi, òun ní bẹ́ẹ̀bẹ́ ọkùnrin kan wá bá Nabi. Ó wá ní ọkùnrin yẹn sọ fún Nabi pé ya Rasulullah, ìròjíṣẹ́ Ọlọ́run ọba, dullani ila amalin idha amiltuhu ahabbani Allah wa ahabbani an-nas. Igbó ìrà Nabi sallallahu alaihi wasallam, tọ́ka mi sí iṣẹ́ kan, iṣẹ́ ẹyọ kan náà ni o, tó jẹ́ pé tí n bá ti ṣe báyìí, Ọlọ́run bó nífẹ̀ẹ́ mi, àwọn ọmọ ènìyàn ló sì nífẹ̀ẹ́ mi. Ẹ wo nǹkan méjì tó ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn tá a mọ̀ wá náà nìyẹn, wípé kọ́lọ́run nífẹ̀ẹ́ wa, ká sì má bàjẹ́ lọ́wọ́ àwọn èèyàn. Wàláhì kò sí nǹkan tá tún fẹ́ ju eléyìí náà lọ. Ẹlòmíràn ní àní kíra kí owó, mo lè má lówó, mo lè má ní kankan, àmọ́ kọ́lọ́run sá ti nífẹ̀ẹ́ mi, kí n má ṣe kí ni, kí n má bàjẹ́ lọ́wọ́ àwọn èèyàn, ní tá a mọ̀ wá náà nìyẹn. Ó wá bá nàbí pé ah, bí ìròdíṣẹ́ Ọlọ́run ọba, nǹkan wo ni mo lè ṣe tó jẹ́ pé tí n bá ti ṣe báyìí, tí n bá ti ń ṣe, Ọlọ́run bó máa nífẹ̀ẹ́ mi, àwọn èèyàn náà sì máa nífẹ̀ẹ́ mi? Ànábì wa sọ fún pé izhad fi dunya, ráyé sá, yuhibbuka Allah, Ọlọ́run bó sì máa nífẹ̀ẹ́ rẹ̀. Tó bá ti ráyé sí nǹkan kan, tó bá ti máyé, tó bá ti wáyé máyà, tó bá ti wáyé máyà, tó ti ráyé bí pé nǹkan tó yẹ pé ah, ìṣe kí ni wọ́n ń pè ẹ̀yẹn bọ̀rọ̀ rí bí ẹ̀yẹn bọ̀rọ̀ tipátipá ni mo bọ̀rọ̀ tí by hook or crook, Ọlọ́run bó nífẹ̀ẹ́ rẹ̀.
Anábì wá sọ kejì fún pé izhad fi ma inda nas yuhibbuka nas. Anábì ní in tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn rí sá mọ́wọ́n tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀. Kí ló dé? Nítorí pé àwọn ọmọ ènìyàn, in tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Gbogbo tó bá ti ń tó bá yẹ pé ó ti wà ní àpá wa báyìí, àìfẹ́ fílẹ̀ fẹ́ nìkankan. Tó yẹ fi di pé bàbá tó lọ́mọ obìnrin tó fẹ́ kó lọlé ọkọ, kẹsẹ̀ pé kò kúkọ́ mẹ́ lọlé ọkọ o. Àwọn tó bá ti dé pé tọ̀, sàlámù alaykum sà, ọmọ yín Aisha ni mo fẹ́ wá fẹ́ wọn, pé kò nílé mi náà láìláì, kò tí ṣe tán. Torí pé kí ni o, ìta bá ṣe ọmọ tá ti bí láti kékeré, tá tọ́jú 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 tọ́jú, ìwádìí pé ọmọ kan wà déwà ní ẹ mo fẹ́ mọ́ mú lọ bọ́rọ̀ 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 mi nìyẹn ṣe rí yẹn. Tí máa bẹ lọ́wọ́ wa báyìí, a máa ń cherish ẹ̀ gan, afẹ́kẹ́ nìkan béèrè lọ́wọ́ wa. Tó yẹ fi di pé ẹni tẹ́ bá ti di pé kìí tọrọ lọ́wọ́ èèyàn, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ẹni tí bá tọrọ lọ́wọ́ èèyàn, olówó ẹni tí máa bọ́ lówó yìí dáadáa, olówó tí ẹni tí bá tọrọ lọ́wọ́ olówó máa like. Àmọ́ ẹni tí máa tọrọ lọ́wọ́ rẹ̀ báyìí, tó pé ẹ sọ fún pé mi sí nlé, ẹ sọ fún pé mi sí nlé. Àmọ́ tó yẹ tó wá sí pé ẹni yìí ké béèrè nǹkan lọ́wọ́ àwọn èèyàn, ó lè má ní, àmọ́ kò ní béèrè, àwọn èèyàn máa like ẹ̀ gan. Torí pé kí ni o, bọ́rọ̀ ọmọ ènìyàn ṣe rí nìyẹn. Torí pé ọmọ èèyàn, àwa wà limited pẹ̀lú nǹkan tá a bá lè ṣe. Tí ìmọ̀ àti wá lónìí pé tọ̀ fún mi ní 1000, mo fún lónìí, ọ̀la ó tún wá, mo tún fún. Ìgbà tó bá fi dé ọbẹ̀ ẹsẹ̀ kan, yóò ti sú mi pé ah, kí ló dé gan sí, kí ló bẹ́ẹ̀ lómi ni. Ọ̀rọ̀ náà bọ̀ rí bẹ́ẹ̀. Ani izhad fi ma inda nas yuhibbuka nas. Tá a bá ti rí pé tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn kò wọ́ wá lójú, àmọ́ tọ́lábà, àmọ́ tọrọ nǹkan tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, wà láwọn yóò máa nífẹ̀ẹ́ wa. Èèyàn rúsí Ọlọ́run, ẹni tó bá fẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ òun, ẹni tó bá fẹ́ kó jẹ́ kó wà, ẹni tó bá fẹ́ káwọn èèyàn pàwọn lé, kó rí dájú pé ogun tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn yẹn, kó máa béèrè, kó máa tọrọ, kò tí ẹ̀ jẹ́ kó wà lójú wọn rárá. Al-Hasan al-Basri rahimahullah, wọ́n ní la tazalu kariman, ó ní yẹ ní ẹni tí ó mọ̀já lápọ̀nlé o, ala nas, lọ́dọ̀ àwọn èèyàn, ma lam tata'ata ma fi aydihim, tó bá ti máa tọrọ tí ń bẹ lọ́wọ́ wọn, wà láwọn máa pọ̀nlé. Fa idha fa'alta dhalik, tó bá ti bẹ̀rẹ̀ sí tọrọ báyìí, istakhaffu bik, wọ́n ma ṣe kí ni, wọ́n ma sápamọ́ fún ọ ni, wọ́n ma sápamọ́, wọ́n nífẹ́ kó máa rí àwọn. Wa karihu hadithak, ọ̀rọ̀ tó bá ń sọ̀rọ̀ gan, kódà kó sọ̀rọ̀ tó mọ́pọ̀ lọ́wọ́, wọ́n ní láìkẹ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ ní sí ọ̀dọ́ wọn tí tún padà tó tọrọ owó náà ni. Wa abghaduk, wọ́n sì máa bínú, wọ́n máa kó ìrà rẹ̀, wọ́n ní láìkẹ̀. Èyàn rúsí Ọlọ́run, Abdullahi bin Mas'ud radiyallahu anhu, wọ́n fẹ́ máa pẹ̀rẹ̀ pé bá nàbí ṣe mọ́yé ní kékeré sí. Wọ́n ní ìjọ kan, Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sùn sórí ẹni tẹ́ní sílẹ̀ lẹ̀. Ìmọ̀ àwọn ẹni tó máa ń hun gbà wọn, kìí sí àwọn ẹni eléyìí o, àwọn ẹni tó máa ń hun yẹn, Ànábì sùn sílẹ̀ lẹ̀ bẹ́ẹ̀. Faqama, Ànábì wá dìde lójú, Ànábì jí lójú oorun. Faqad athara fi jambihi. So ẹni tánàbí sùn sí yẹn, ó ti wá la, ó ti só lára ẹ̀ báyìí, ó ti ẹni bá sùn sórí ẹni, èyàn ó rápa ìlára yẹn báyìí tí ó sì lẹ̀ síbò Ànábì, tí ó sì lánàbí lára báyìí. Àwọn sọ fún Ànábì pé ya Rasulallah, law ittakhadna laka wita'an faqad. Ànábì, wọn ní ká ṣe bẹ́ẹ̀ dífà Ànábì o, pé jẹ́ àti ẹ̀bọ́ wà nǹkan tó máa tẹ́ lórí rẹ̀ tí òfin ní máa hapa lára ẹ̀ báyìí. Ànábì ní mali wa mali dunya, kí lè ń tẹ̀mí pẹ̀lú ọ̀rọ̀ ayé? Pánábì kan fẹ́ fi bẹ́ẹ̀, wọ́n kàn fẹ́ tẹ́ gbogbo tọ̀ kó wọ́n fi máa kí àpá ẹni wọ́n fi máa hàn lára rẹ̀. Ànábì, jábọ̀ ṣe nǹkan tá máa tẹ́ só mọ̀ tẹ́ só di bí. Ànábì ní mali wa mali dunya, èmi ò ní ìdí gbogbo ìgbádùn ayé tẹ́ ń sọ yẹn. Ànábì wá sọ fún wọn pé ma ana fi dunya illa karakibin istadalla tahta ash-shajara. Ànábì ní èmi o, ní ayé yìí o, dàbí ìjú kankan lọ, àfi bí ẹni kó jẹ́ pẹ́tọ̀ bí ẹni tó gùn kan tó gùn kan gùn kan, tó wá ń lọ, ó wá débì kan, wá fẹ́ sinmi, ó wá bọ́ sábẹ́ igi kan, wá sinmi. Istadalla ni pé ó wá gbòógì lábẹ́ igi kan, ó ti tán. Thumma raha wa tarakaha. Nígbà tó sinmi tán tó dìde, òun dẹ̀ dìde, òun dẹ̀ filẹ̀ padà pé wọ́n sì ń bá tòun lọ. Bó ṣe yẹ kí ẹ̀ ṣe ráyé nìyẹn. Káàdì bí wítọ̀ àwa bí àwa ṣe náà ọba láyé, àwa wá ìyọ́nà Ọlọ́run ọba, á sì filẹ̀ kó má jẹ́ káyé má jẹ́ ní kí ni lẹ́mìí wa.
Ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tó wá látọ̀dọ̀ Sheikh Sa'id Muhammad bin Sa'id Raslan. Wọ́n ní ij'ali dunya fi aydikum wala taj'aluha fi qulubikum. A ní pé ká mú ayé, ká jẹ́ kó wà lọ́wọ́ wa báyìí. Tí wọ́n máa bẹ lọ́wọ́ yẹn, ìyẹn lè control rẹ̀ mọ́. Tí tó bá ti wà lọ́kàn yẹn báyìí, nǹkan èèyàn ní ó máa darí èèyàn. A ní ká jẹ́ kí ni, ká mú ayé, ká fi sọ́wọ́ wa báyìí, ká ṣe kí ni, ká má jẹ́ kó wà níbi ọkàn wa. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ ká náà máa pẹ́tọ̀ pé ayé yìí o, ká dàbí ẹni tí ń rìnrìn àjò níbẹ̀ ni, tó kàn wá sinmi, tó sì ṣe kí ni, tí ó sì máa lọ. Ìyẹn rúsí Ọlọ́run. Àwọn àfá Al-Imam Ibn Qayyim, àwọn ni zúdù ó pín sí oríṣi ọ̀nà méje. Láti lè gbà láì torí àsìkò àgè kékèké. Aláwọ̀kọ́ ń bẹ̀, ẹni kí ni azuhudu fil haram fa huwa fardu ayn. Ipe azuhudu, kíyàn jìnà sí ìntọ́lọ́wọ́n bá ṣe léèwọ̀ fún wa, dandan lélẹ́yìí, agbọ́dọ̀ sí kí ni, gbogbo alágbọ́dọ̀ jìnà sí. Ẹlẹ́ẹ̀kejì, ó ní azuhudu fi ṣubuhat. Ó ní pé kí ni o, ká jìnà sí gbogbo tán pè ní ṣubuha, gbogbo tí ò bá ti hàn, tí ò bá ti clear, tí ó máa fa doubt, táwọn òpin ẹ̀ sótọ́ àbí òtọ́, sótọ́ àbí òtọ́. Torí pé kí ni o, tá a bá ti ń kó sílò àwọn kan báyìí, yóò máa tì wá síbi tí ò dáa. Àwọn ni azuhudu fil fudul. Alfudul, mo ṣàlàyé lẹ́kùn pé alfudul ní pé àwọn kan tó jẹ́ pé ó lè tọ́ normally, àmọ́ kò sáfàní kan tá fẹ́ rí ń bẹ̀, ká ṣe kí ni, ká pàtì. Ẹlẹ́kẹrin, ó ní kí ni, azuhudu fima la ya'nina. In tí ò bá ti kàn wá ní, níbi ọ̀rọ̀ ní, níbi ìjòkó ní, níbi ìpàdé ní, gbogbo tó bá ti mọ̀ kí ní yìí kò kàn mí, wọn pè mí sí, wọn kò sí tó kàn mí bẹ́ẹ̀, kò sáfàní kan tó mo fẹ́ rí bẹ́ẹ̀, wọn pè mí sí, ìníbà wọn dá sí. Ara zuhudu náà nìyẹn. Àwọn ni azuhudu fi nas, ká ṣe kí ni o, ká máa ṣàṣàyàn àwọn táwọn bá rìn. Ara ẹ̀kọ́ kan náà nìyẹn, wípé kìí ṣe gbogbo ẹ̀ léwọ̀n bá ṣe. Agbọ́dọ̀ mọ̀ pẹ́tọ̀ àwọn ilé ẹni tí ò bá ti ní jẹ́ pé ìbáṣepọ̀ tó bá yẹ pé tí ò bá ti ní wúlò fún alálẹ̀ kìyàmà, ká máa ṣe kí ni, ká má rìnrìn ẹ̀. Àwọn ni azuhudu fi nafs lẹ́kẹfà nìyẹn, wípé ká ṣe kí ni, ká bá ẹ̀mí ara wa náà kí ni o, ká rẹ̀mí ara wa sá. Ọ̀nà wo láṣẹ léyìí? Ó ní pé kí ni o, nígbàtá à ní ma jẹ́ kẹ́mí wa máa ní control lórí wa, lórí nǹkan lórí àṣẹ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Azuhudu fi nafs, ó ní pé tí ò ní jẹ́ kó jẹ́ pé ẹ̀mí wa lá máa gbé sókè kọjá ní tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala bá fẹ́. Ẹlẹ́ẹ̀kẹ́ ètò wá jẹ́ ìparí bẹ̀, ẹni kí ni, ẹni azuhudu jami'u li dhalika kullah. Ó pé kí ni, gbogbo tó kó gbogbo kí ní ìpara sínú pé káráyé sá completely. Ìyẹn sí Ọlọ́run kó tó dípa máa lọ. Tàbá ní wáyìn aráyé sá, kò túmọ̀ sí pé kíyàn máa tòṣí o, kò túmọ̀ sí pé kíyàn máa wọṣọ tí ò dá o, kò túmọ̀ sí pé kíyàn máa rìn dọ̀tí o, kò túmọ̀ sí pé kíyàn ní agbára láti ra nǹkan tó wúlò fún kó mọ́ wá ṣe o. Zúdù kọ́ lẹ́yìn o. Tọ́nà bí sallallahu alaihi wasallam, àwọn bá nábi pẹ̀tọ̀, anábi ní ni'mal malu salih lirrajuli salih. Pẹ̀tọ̀ wípé ah, ó mà dúkìá tó dáa jù, òun náà ní fún ẹni tó bá jẹ́ pé òun náà jẹ́ èèyàn dáadáa. Ìwọ tó bá ní tó dáa, tó ra tó dáa síra rẹ̀, zúdù kọ yíò pẹ́ ni wá ní pé kí má fi kéré kò ní ìsúnmọ̀ sí ká má fi àjẹra wa o. Torí pé kí ni o, nínú àwọn tí wọ́n rán ẹ̀sìn lọ́wọ́, olówó ń bẹ́nu wọn o. Mo dárúkọ Abubakar lẹ́ẹ̀kan, Abubakar olówó Abubakar o. Tí ìbá ṣe pé lówó lọ́wọ́, kò ní Ọlọ́run nílò fẹ́ sí o. Àwọn sàbẹ̀ ànábì tán fọwọ́rọ̀ ànábì lọ́wọ́ náà ń bẹ́ o. Ní tá à ń sọ ni pé kò túmọ̀ sí pé ká má ṣiṣẹ́, kò túmọ̀ sí pé ká má wá owó, àmọ́ kò gbọdọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé tí ó máa control wa. Kama ní àtìgbọ́ kútúbà lónìí pé ìmámù ti ní bí ká ṣe káráyé sá, torí díẹ̀ yìí ní ṣiṣẹ́ mọ́, ara ìbí ò pa wá o. Ìmámù ní pé káráyé sá, pé kódà ìyàwó mi gbọdọ̀ súnmọ́ mọ́, rárá o. Ìmámù ní káráyé sá pé kódà àwọn aṣọ mi tó dáa jù yẹn ìlọ sún wọn náà ni, rárá o. Bẹ́ẹ̀ kọ́ o. Ká múra dáadáa o. Ìbẹ̀nú ẹ̀sìn wa o. Ká wọṣọ tó dáa, ká jẹ nǹkan tó dáa, àmọ́ ká má ṣe kíni, ká má rí pé òun náà ní gọ́yà ayé, ká má rí pé òun náà ní pàápín ayé, ká má pé tó gbogbo tá à ń ṣe yìí o, a kàn ń ṣe é látorí pé Ọlọ́run máa fi ṣèdíra fún wa ni. Torí pé nínú àdìsí Ànábì sallallahu alaihi wasallam fún wa ni pé Ànábì ní inna Allaha jamilun yuhibbul jamal. Ọlọ́run bá rẹwà, ó sì fẹ́ràn kíyàn máa ṣe kíni, kíyàn máa ṣe tẹ̀zínú ara, ká máa ṣe, kí náà ń pè ní tó bá rẹwà. Ọlọ́run bá rẹwà.
Ó sì fẹ́ràn nǹkan tó bá rẹwà. So Ọlọ́run bá náà ṣe tọ́lọ́run bá ṣoore fún ẹ̀dá, Ànábì náà sọ bẹ́ẹ̀ pé tọ́lọ́run bá ṣe fẹ́ dá o, ó máa ń wo Ọlọ́run bá kó máa rí àpẹẹrẹ rẹ̀ lára wa. Èyàn rú sí Ọlọ́run, ẹ má jẹ́ ká rògbòtọ̀ torí ká sí wá bọ́ kútúbà lónìí, a mọ̀ wá ṣe tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ fún wa, ká máa ṣe léwọ̀ fúnra wa. Abẹ́lọ́mà subhanahu wa ta'ala ìta gbọ́nà kọ́lọ́n kó ṣe ní ìbàlẹ́jọ́ dáadáa fún wa, kó má ṣe ní ìbàlẹ́jọ́ burú fún wa. Kullu ma tasma'un fastaghfirullaha li wa lakum fastaghfiruhu innahu huwal ghafurur rahim. Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, àtọ̀rọ̀ kẹfà Nabi sallallahu alaihi wasallam. Ìyọ̀rọ̀ sí Ọlọ́run ní tá ń bára wa sọ, òun náà ni nípa ọ̀rọ̀ nípa kíyàn láyé sá, kíyàn sì rí tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn, kíyàn rí sá, kíyàn má jẹ́ kí nǹkan tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn kó wà lójú. Àwọn padà síbi ọ̀rọ̀ tá sọ lẹ́ẹ̀kan nípa pé Ànábì sọ fún wa pé izhad fi dunya yuhibbukallah, pé ká ráyé sá, Ọlọ́run bó sì nífẹ̀ẹ́ wa. Izhad fi ma inda nas yuhibbuka nas, pé Ọlọ́run ọba bá sì tọrọ tí ń bẹ lọ́wọ́ àwọn èèyàn náà, Ọlọ́run bá àwọn ìṣe àwọn èèyàn máa nífẹ̀ẹ́ wa. Ó wá jẹ́ kí n rántí orin ńlá, orin Lárúbáwá kan tó máa ń sọ pé, táfà kan sọ wípé idha aradat li fi zamani hajatun faqad ashkalat fiha alayya al-maqasidu waqaftu bi babillahi waqfata dari'in faqultu ilahi innani laka qasidu wa lasta tarani waqifan inda babi man yaqulu fatahu sayyidul ana raqidu. Àfáàní nígbà tí nǹkan bá le tí mo mọ̀ pé ah, mo bùkátà sí nǹkan kan, bóyá ibi ni, bóyá àlàáfíà ni, mo sáà pé tọ́ ogun ọ̀nà dímọ́ mi. Waqaftu bi babillahi waqfata dari'in, lẹ̀kùn Ọlọ́run bá nílò lẹ́kàn pẹ̀tọ̀ ẹni tí ń tọrọ nǹkan, ọ̀dọ̀ Ọlọ́run bá lòun ó lọ. Wa qultu ilahi innani laka qasidu, wọ́n wá sọ pé ilahi, Ọlọ́run bá mi, ọ̀dọ̀ rẹ ni wọ́n ni gbọ́kànlé, wọ́n ni kan mo lè pèsè tó lè tí mo lè tọrọ nǹkan lọ́dọ̀ rẹ. Àwọn ni walasta tarani waqifan inda babi man yaqulu fatahu sayyidul ana raqidu. Ẹ ní rí èmi tí wọ́n lọ máa kanlẹ̀kùn ẹnìkan tó jẹ́ wípé tí máa kanlẹ̀kùn ẹnìkan, ọ̀gá ń sùn, ọ̀gá ò sí nílé. Ọlọ́run ọba nìkan ní lẹ́kànlẹ̀kùn ẹnìkan ní etí. Tó yẹ àwọn afọ́tún ní pé la tas'alanna bunayya Ádámà hajatan, ẹ gbọ́dọ̀ tọrọ nǹkan kan lọ́dọ̀ ọmọ Ádámà kankan. Fasadu alladhi abwabuhu la tuhjabu, ẹni tó jẹ́ pé lẹ́kùn rẹ̀ ti rárá, ọ̀dọ̀ ẹni kẹ́ lọ tàlíntàn Allah ó nìkan lẹ́rẹ̀ pé lọ́sàn ni, lóru ni, nígbà ṣòro ni, nígbà dẹ̀ra ni, gbogbo gbàtẹ́ bá nídìí Ọlọ́run dá yín lóhùn. In tí mẹ́lọ́rọ̀ tí ẹ̀sìn ní kò lè tán, torí pé in tí ń gbọmọ yẹn lẹ́rù náà ni pé à má fúnlé tí fúnlé tí fúnlé, kí ló ṣẹ́kù fẹ́mi? Ọlọ́run bò rí bẹ́ẹ̀, kò lè tán láíláí. Ẹni fasadu alladhi abwabuhu la tuhjabu, ẹni tó jẹ́ pé lẹ́kùn tí èyí ti rárá, ọ̀dọ̀ ẹ̀ ní ká lọ. Àwọn ni Allahu yagidabu in tarakta su'alahu, Ọlọ́run bá tún máa bínú tẹ́ bá tún máa pè é. Allahu yagidabu in tarakta su'alahu, Ọlọ́run bó máa bínú báyìí tá bá pé ẹrú kan wá rẹ̀ pẹ́tọ̀ ní wọ́n ń tọrọ káàkiri, kò mọ̀ pé Ọlọ́run bá Ọlọ́run mo nídìí eléyìí, nǹkan báyìí ní kò fún mi o pé Ọlọ́run bá Ọlọ́run tún máa bínú sí ọ. Àmọ́ wà bunayya Ádámà hina yus'alu yaghdabu, ọmọ ìyá ọmọ Ádámà tiẹ̀ tó bá ti ń bínú wọn bínú, tó bá ti máa bí inú yóò máa dùn, tó bá ti ń tọrọ lọ́wọ́ tiẹ̀ òun máa bínú. Bọ́rọ̀ mọ̀ ènìyàn ṣe rí nìyẹn. Ẹ̀yin ọmọ ẹ̀yin oríṣi Ọlọ́run, ẹ wá jẹ́ ká rí ayé yìí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé ibi tá a kàn ti wá láti wá ṣiṣẹ́ tá a fi rí al-qiyama ni. Ká wá gbìyànjú ká rí pé ilé ayé yìí o, àwa ṣe kíni, àwa ṣiṣẹ́ tá a fi kíni, tá a fi láti jẹ́ náà Ọlọ́run bá wọ ni. Ani annasu tabki ala dunya wa qad alimat anna salamata fiha tarku ma fiha. Ipe ọmọ ènìyàn tabki ala dunya, ó mọ̀ á sunkún lórí ọ̀rọ̀ ayé, bóyá nǹkan náà ayé ló sọnù ni, bóyá fóònù ló sọnù fẹ́lómi ni, bóyá owó ni, bóyá ọmọ ni, yóò mọ̀ á sunkún, yóò mọ̀ banújẹ́. Anna salamata fiha tarku ma fiha. Ẹ sì mọ̀ pé ẹni tó bá fẹ́ rí ìfọ̀kànbalẹ̀ láyé yìí, kó pa ayé tì náà ni, kó kóra ayé sá náà ni. Torí pé kí ni o, la dara lil mar'i ba'da al-mawti yaskunuha, kò sí nǹkan kan fún ọmọ ènìyàn báyìí ba'da al-maut, kò sí nǹkan kan kò sí tafẹ́ lọ, kò sí tafẹ́ lọ bá tabá ti kú tán. Ba'da al-maut yaskun, kò sí tafẹ́ lọ illa alladhi kana qabla al-mawti baniha, àyàfi ìpínlẹ̀ tabá ti kọ́ kó tó di pa fayé lẹ̀. Tó túmọ̀ sí pé tabá ti kú tán báyìí, in tabá gbéṣe láyé iná lálọ́ lè bá. Fa in banaha bi khairin taba maskanuhu, Tẹ́ a bá wá kọ́lé yẹn, tá bá kọ́ bá ṣe dáadáa láyé, ibi tá lọ dó sí tọ́bà maskanuhu, ibi mandala, ibi tá lọ dé sí lálẹ́ kìyàmà.